Májàsọ́lá Ìgbòho ṣá. Wọ́n ní interest nínú àwọn members tó wà níbí gan. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ibi tó gún ti ń bá wọlé Yorùbá jù bíbá yìí ni. Boundary la wà yìí sí Kútọ́nù. Gbogbo àwọn tó ń sá àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tó ń sá wọnú igbó wa ní gbogbo bíbá yìí lọ sógun State ní o, lọ sí bíbá yìí náà ń bá wọlé. Boundary la wà yìí. Àdèmọ̀pá àárín àwọn Fúlàní la wà yìí. Àwọn Fúlàní tó dáa wà o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ò dáa ó pọ̀ nù wọn. Táwọn tí ò dáa gan bá tún dé, àwọn tó tún dáa gan ó tún fààyè gbà wọ́n.
Ohun tí ò já wọn náà dààmú ni.
Mo ta fi ń count wọn pé they are all equal nìyẹn. So Májàsọ́lá ní interest nínú bí security bí Ìgbòho ní interest nínú ẹ̀ torí boundary lẹ́wà. So now, gbogbo àwọn tó jẹ́ member wa yìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ bá a monitor wọn, àwọn tó jẹ́ olóyè Òkè Ògùn náà wà níbí. Bẹ́ẹ̀ ṣe máa sóònù oyè síbí tó fi jẹ́ pé 24/7 information tó ń lọ ń bí ẹ lè máa gbọ́. Ó ṣe pàtàkì fún wa. Tó ti yé yín, bàbá ẹ, kò ní sú yín, kò ní rẹ̀ yín, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Agara ò dẹ̀ ní dá yín, agara ò ní dá yín o. Kò sí gbogbo ọ̀nà bó tilẹ̀ ń kọ́ta wọ́n dì pàǹpá lórí yín tó máa já sásán ni. Ẹni tó jẹ́ ọ̀gá wa, gbogbo ọ̀nà ni wọ́n gbé gbà. Ọlọ́run Elédùmarè ó fi pa wọn, ó fi pa Ìgbòho, ó fi ká gbogbo àwọn ọ̀tá ẹ̀ ni o. Ọlọ́run á fi pa wa, á fi ká gbogbo àwọn ọ̀tá wa. A ní jábọ́ o, a ní ṣílẹ̀tẹ̀, a ní ṣoko jáde o. Ìgbésẹ̀ wa ò ní báráyé nú. Bàbá ṣe fẹ́ ló ṣe máa rí o. Elédùmarè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a fẹ́ àwọn èèyàn tó wà tó ń tẹ́ mọ̀ pé yes, wọ́n dúró dáadáa, tó wọ́n dúró dáadáa. We need them. Wọ́n ní ká máa recruit àwọn èèyàn because
Wọ́n ní ká máa gba àwọn èèyàn wọlé, olúwa ní Yorùbá.
Ká máa gba àwọn èèyàn wọlé. Ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tẹ̀ gbogbo àwa.